CP àbí òun náà ni tó wá bí.
Everybody ló wà ń bẹ̀.
Tó yẹ ó ti tọ́ màá gbà lọ.
The van, this patrol was coming like this. Then the rubber came from.
Adéàga.
Torí bó ṣe ń lọ yẹ wò.
So after they left here, ẹni pé kí ló ti wá?
Àwọn kan bá kí wọn lẹ́yìn, àwọn kan bá kí wọn.
Jáde láti kọjá.
In the backup vehicle escorting the bullion van shot dead one of the armed robbers. And funny enough, the armed robbers took away the corpse of the killed one. So that is just the situation now.